Ẹ mà tún káàárọ̀ o, ẹ̀yin ènìyàn mi. Ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú ìyálẹ́ta. Mo kí yín, mo kí yín o nítolúwa. Mo dúpẹ́ fún yín, a dúpẹ́ fún Ọlọ́run. Ọba lè wí lè ṣe, ọba lè ṣe lè wí. Ẹ̀rù jẹ̀jẹ̀ lórí létí òkun pupa. Ọlọ́run ọlọ́wọ́ gbọgbọrọ tó máa yọ àwọn ọmọ Yorùbá kúrò ní ọ̀fìn àwọn ajẹgúdújẹrá. Mo kí yín o, ẹ̀yin èèyàn mi. Mo ní kẹ́ súnmọ́ bí yìí ká tún gbọ́ èyí tó ń ṣẹlẹ̀ yìí, èyí tó ń lọ, gbogbo awuyewuye tó ń ṣẹlẹ̀ lórí orílẹ̀-èdè tá à ń pè ní Nàìjíríà. Ẹ súnmọ́ mi o, èmi náà tún ní o, ìbátan yín, àbúrò yín, ẹ̀gbọ́n yín, ọmọ ìyá yín nínú ẹ̀jẹ̀, Dr. Mọ́wùmí Lawal. A ti gbọ́ gbogbo yẹwuyẹwu awuye tó ń lọ lórílẹ̀-èdè Nàìjíríà tí àwọn alágbára, àwọn òṣèlú ọ̀jẹ̀lú tó fẹ́ máa fi ọwọ́ òsì tó máa fi gbá àwa ọmọ mẹ̀kúnnù, tó fẹ́ máa fi gbá wa létí, tó ń ṣe bí ẹni pé ibí yìí ni gbogbo ẹ̀ máa parí sí. Wọn ò mọ̀ pọ́ nǹkan kan tó wà tó ń jẹ́ ọ̀run. Ẹ ti gbọ́ gbogbo ìwàkiwà tí bàbá mi Afẹ́ Babalọ́lá. Kò sẹ́ni tó máa fẹ́ ru bàbá yẹn ní bàbá o, ìka bàbá ni o, ẹ̀yin èèyàn mi. Bàbá Afẹ́ Babalọ́lá kì í ṣe ní kì í ṣàná ló ti ń ṣe nǹkan burúkú wà lọ́wọ́ bàbá yẹn. Àwọn èèyàn ti ń jáde lóríṣiríṣi lọ́tún lọ́sì láti máa hùwà tí bàbá burúkú yìí tó ń wù. Bàbá yìí, bàbá burúkú ni, ó ti dalé ẹlòmíì rú. Bàbá yìí tẹ́ ń wò yìí apanimáyọ̀dà ni o. Bàbá yìí àti bàbá Ọbásanjọ́, àwọn bàbá oníkòmọkòtọ́, àwọn bàbá ìkà, bàbá ajẹkẹ́ni má yò, àwọn bàbá amúnilọ́wọ́ dání, àwọn bàbá tó ń fi ọwọ́ agbára, ọwọ́ burúkú agbára wọn tó fi ń dà lúrú. That is why tí ìlú ò ṣe tòrò. À ń pariwo Fúlàní, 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 Fúlàní. Àwọn Yorùbá wa tó jẹ́ àgbàlagbà tó ń lọ bí tí ọjọ́ ń rè, àgbà kàsọ́yàn ni wọ́n o, àgbà apààyàn ni wọ́n o, àgbà agbénipa ni wọ́n o, àwọn àgbà ọ̀jẹ̀lú ni wọ́n. Ṣe gbọ́ bí bàbá tó ń pè ní bàbá Afẹ́ Babalọ́lá yìí bó ṣe ń fi owó ba nǹkan jẹ́? Òun àti bàbá Ọbásanjọ́, wọ́n bribe judges márùn-ún, ení, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún, judges márùn-ún pẹ̀lú 1.1 billion or million dollars, $1.1 million kan lè yí ìbò fún bọ̀bọ̀ kan tó ilẹ̀ Haúsá ni bọ̀bọ̀ náà wà o. Ẹ wo bí àwọn bàbá yìí ṣe ń náwó mọ̀kùmọ̀kùn bí ọmọ aláìlọ́gbọ́n lórí, ọmọ onínàkúnà. Àwọn gangan ní Bíbélì lọ́ fi pìtàn pé prodigal son, prodigal sons, bastard sons làwọn bàbá yìí. Wọ́n ń ra ẹjọ́, wọ́n ń yí ẹjọ́ padà fún ẹni tó wù wọ́n. Lọ́ọ̀yà ní bàbá Afẹ́ o, Afẹ́ Babalọ́lá, lọ́ọ̀yà ní wọ́n o, agbẹjọ́rò ní wọ́n o, ṣùgbọ́n wọn ò gbẹ́jọ́ fún aláre. Wọ́n gbẹ̀bí fáláre, wọ́n gbáre fẹ́lẹ́bí. Àwọn bàbá yìí ń play like God, bẹ́ẹ̀ ni pé àwọn ni Ọlọ́run. Wọ́n ń fi ọwọ́ ọlá, wọ́n fi ń gbé àwọn ọmọ tálíkà lójú. Ṣe rí ohun tó ṣe fún, ṣe rí ohun tó ṣe fún Délé Rótìmí, Fárótìmí? Nǹkan tó ṣe fún kò tiẹ̀ yẹ kó dé. Ọ̀pọ̀ ọmọ àgbẹ̀ Délé Rótìmí kúrò lẹ́kọ̀ọ́, ọmọ àgbẹ̀ lọ sẹ́kìtì. Bàbá yìí ń lo ọwọ́ agbára ẹ̀ ni o. Ó fẹ́ ṣó Délé Rótìmí, Dúrótìmí àbí Fárótìmí, ipò òun lágbára lórí ẹ̀. Lọ́ọ̀yà làwọn méjèèjì o, agbẹjọ́rò ni o. Bàbá yìí gan wà nínú ẹni tó frustrate ọmọkùnrin yìí tó lóun ò ṣe lọ́ọ̀yà mọ́, tó kọjú mọ́ iṣẹ́ àgbẹ̀. Ṣùgbọ́n lọ́ọ̀yà sì ni lọ́ọ̀yà torí ẹ pé tí ò kí ń gbàbọ̀dè bí àwọn bàbá Afẹ́ Babalọ́lá. Bàbá Afẹ́ Babalọ́lá àti Ọbásanjọ́, àràkàrà ló ń dá lórí ilẹ̀ Nàìjíríà o. Wọ́n ti sọ àwọn ọmọ Yorùbá, wọ́n ti sọ wá di múgùn, wọ́n ti sọ wá di mùmú tó ń forí wa gbógiri lọ kábọ̀.
Wọ́n ti fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀ jẹ. Ẹni tó bá fẹ́ kó lọ sẹ́wọ̀n á lọ sẹ́wọ̀n. Tẹ́lẹ̀wọ̀n wọn bá fẹ́ ní kó gbà á lẹ̀, wọ́n á gbẹ lẹ́wọ̀n sílẹ̀. Wọ́n sọra wọn di ọlọ́run kalẹ̀ sórílẹ̀‐èdè Nàìjíríà. Yorùbá ni wọ́n o, wọ́n ń ṣe Fúlàní sìn yín o. Yorùbá wa ni wọ́n o. Àwọn bàbá kí bàbá, àwọn bàbá dọ́run mòótọ́ tí gbogbo ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní ayé ò tí ì yé wọn, kán yíwà burúkú wọn padà. Ẹ̀yin ará mi, mo wá fẹ́ já yín sí, èní ní Human Rights Day. Wọ́n mọ̀ọ́mọ̀ wọ́n ní kó gba béèlì Délé Fárótìmí, wọ́n tún mú padà torí wọ́n tún fún ní oríṣiríṣi ẹ̀sùn míì bíi 12. Ẹ máa wo àwọn oníkòmọkòtò àgbà òṣì yìí o. Ẹ máa wo àwọn oníkòmọkòtò o. Àwọn bàbá yìí ti lé ní 90 o. Bàbá Afẹ́ Babalọ́lá 95, bàbá Ọbásanjọ́ 90. Ṣùgbọ́n gbogbo wọn, wọ́n ṣe bí apọ̀dà, ọmọ onínàkúnà tí ò lọ́pọlọ lórí, tọkàn ṣe mọ́kùmọ̀kù, tó ń ṣẹlẹ̀ ayé rádaràda játijàti, nítorí pé wọ́n lówó, torí pé wọ́n nípò, torí pé wọ́n believe pé kò sí nǹkan táwọn máa ṣe téèyàn kankan máa mú wọn. Ẹ bá mi sọ fún wọn pé aṣiwèrè wọn, wọ́n kàn ń fowó kó gbogbo ẹ̀jọ́ ni. Wọ́n ń filé ayé kó gbogbo ẹ̀jọ́, àwọn kọ́ ló máa jẹ́. Bí Ọlọ́run ṣe wí nìyẹn. Ọlọ́run ní aṣiwèrè ni wọ́n. Ó ní they are fools, aṣiwèrè tó ń kólé ọyé tó wọ amáyà, ṣùgbọ́n àwọn kọ́ ló máa jẹ́. Inú yìí tí bàbá Afẹ́ Babalọ́lá yìí tó ń ṣe yìí, ó máa rí jàǹgbàdì Ọlọ́run. Ẹ̀yin ará mi, àràkàrà táwọn bàbá yìí ń dá, wọ́n pè wọ́n ní billionaires. Àárín nǹkan tí bàbá Afẹ́ Babalọ́lá tó fi gbogbo billions wọn tó fi ṣe lẹ́kìtì. Èkìtì is the least productive successful state nílẹ̀ Yorùbá. Bàbá Afẹ́ Babalọ́lá, òun ló lówó kan láàrin òtòṣì mẹ́fà. Ṣẹ́ni pé òtòṣì làwọn náà? Àwọn nìkan, àwọn ló fẹ́ máa dádé, ló fẹ́ máa gun limousine, ló fẹ́ máa ní airplane, táwọn yòókù ń ṣàlẹ̀ jẹ́. Ṣẹ́ni pé lórí burúkú ni wọ́n? Wọn ò dẹ̀ ní kówó yìí lọ sọ́run. Ẹ̀yin ará mi, lóòótọ́ bàbá yìí, wọ́n pè ní legal luminary, kò legal nonsense kankan. Alábòsí, elétí, alágbàgàbèbè ní bàbá Afẹ́ Babalọ́lá. Àwọn èèyàn ti ń jáde, gbogbo nǹkan táwọn èèyàn ń sọ. Ọkùnrin kan lọ́nà ní ó máa ń na ìyàwó ẹ̀, ìyàwó bá kó ọmọ, ó sá lọ pẹ̀lú àwọn ọmọ. Bàbá Babalọ́lá ó lọ gba ọmọ lọ́wọ́ obìnrin yìí. Ó lọ gba ọmọ yìí, ó gbé ọmọ yẹn, ó kó wọn wá sí police station. Ó dẹ̀ kó ọmọ fún bàbá. Bàbá tó ti ń lu ìyá, tó ti fẹ́ lu ìyá pa, tí ìyá wá sá kúrò lé. Bàbá Babalọ́lá ò máa kò máa jail ọkùnrin tó ń abuse ìyàwó ẹ̀. Ó mà tún gbọmọ lọ́wọ́ obìnrin yìí ni. Ẹ wo orú ìwà tí bàbá burúkú yìí ń dá. Ó dẹ̀ lọ́mọ tí ẹ o, Mrs Austin Peters wà ń bẹ̀ o. Kò sẹ́ni tó jẹ́ ń yà o. Bọ́kọ Mrs Austin Peters bá jẹ́ ń yà, bàbá yìí ó máa sọ sẹ́wọ̀n gbére ni. Ṣùgbọ́n kò lè dárú ẹjọ́ bẹ́ẹ̀ fẹ́lòmíì, kò lè gbèjà ọmọbìnrin tóun náà bí ọmọbìnrin. Ṣe rí pé bàbá yìí ti nawọ́ ìyà sí ọmọ tí ẹ̀gbọ́n alára? Ẹni tó bá ti wu ìwà búburú fún ọmọ làkejì ẹ̀, nítorí pé bí a kò léèyàn, kò lẹ́bí, kò lára, kò nípò, kò lówó, Olúwa dìde ajá fún. Bàbá Afẹ́ Babalọ́lá, gbogbo agbára tẹ fi ń dún mọ̀rú mọ̀rú máwọn ọmọ mẹ̀kúnnù, àwọn tẹ rò pé wọn léèyàn, ṣùgbọ́n wọ́n lẹ́jẹ̀, wọ́n dẹ̀ lọ́lọ́run. Ẹ máa rí jàǹgbàdì Ọlọ́run o. Bàbá Afẹ́ Babalọ́lá, ẹ̀yin àti bàbá Ọbásanjọ́, ẹ ti dàlúrú, ẹ ti bàlú jẹ́, ẹ ti forí burúkú nù yín, ẹ ti fi bà tòde jẹ́. Ẹ̀yin ará mi, ẹ má jẹ́ ká dákẹ́. Wọ́n ní a closed mouth is a silent destiny, is a closed destiny. Tá a bá dákẹ́, àwọn bàbá yà á tẹ orí wa mọ́lẹ̀, wọ́n á dẹ̀ jẹ, wọ́n á jẹ ayé níjẹkújẹ kán tó lọ sínú hell tó fẹ́ lọ. Ṣùgbọ́n a lè dákẹ́. Tá a bá dákẹ́, tí ara wa máa bá wa dákẹ́. Àwọn bàbá burúkú yìí, wọ́n fẹ́ fi wá jayé, wọ́n fẹ́ gba tẹ̀ wá lórí mọ́lẹ̀. Apààyàn wọn, wọn ò lè jẹ́ kán múdà kọjá lórí wọn. Ṣe rí i pé ẹ̀jẹ̀ wà lórí wọn? Ẹlẹ́dàá Délé Fárótìmí ó máa dìde, máa bẹ̀rẹ̀ sí ní bá gbogbo yín jà, gbogbo yín tẹ́ lọ́wọ́.
Tó ṣẹ̀yìn tẹ́ ẹ̀ lè gbé lọ sí kóòtù, tẹ́ fẹ́ máa dé mọ́lé, ẹ̀ ń kó handcuff sí lọ́wọ́. Olórí burúkú yín, mo rí Yahaya Bello tó jí yín ní 80 billion, ẹ̀ máa kó nǹkan kan sí lọ́wọ́, ẹ̀ máa ti Yàyà mọ́lé for one day. Ó máa yan fáńdáfáńdá ní pẹ̀lú 80 billion. Ọmọ bàbá Adébóyè, Pásọ Adébóyè, wọ́n gbé contract 80 billion fún, kò máa execute ẹ̀, kò máa finish ẹ̀, ẹ̀ máa mú. Ṣùgbọ́n lóòótọ́ lẹ fẹ́ pa sípò kà, ìbínú Ọlọ́run máa dìde sí yín ni. Gbogbo lóòótọ́ tẹ fẹ́ máa pa, tẹ fẹ́ máa dé lẹ́nu mọ́, tẹ ní ká má sọ̀rọ̀, ẹ̀ ń fi ọ̀bẹ gún wa, ẹ ní ká má ké. Ọlọ́run máa dìde, ó máa nawọ́ ìbànújẹ́ sí yín ni o, sí orí yín, sínú ilé yín, sórí àwọn ọmọ yín. Gbogbo nǹkan tẹ́ pé tó pèrò fún wa pé kó jẹ́ tiwa, Olúwa máa dàpà sínú ilé yín lọ́nà méje. Bàbá Ọbásanjọ́, bàbá oníkòmọkòtọ́, bàbá Anambra, bàbá ọmọ Joseph Oyejekue, a ti mọ̀ pé ní bí niyín, ṣùgbọ́n mi tiẹ̀ tí wọ́n mọ̀ pé ní ibi yín ga tó yìí. Ẹlẹ́ni farm Operation Feed the of Nigeria, ẹ sọ di tiyín. Bàbá olè, ẹ̀yin ará mi, bàbá Tinubu, bàbá Ọbásanjọ́ tẹ̀ ń wò yẹn, wọ́n lọ lóko ní Togo, wọ́n lóko ní Togo. Àwọn lọ ní majority of assets ní Benin Republic. Bàbá Ọbásanjọ́, ń bolẹ̀ ń kó gbogbo dúkìá yìí lọ? Ǹjẹ́ ẹ̀yin lè dá farm sí Togo, ẹ̀ dálẹ̀ sórí ilẹ̀ Nàìjíríà? Bẹ́ẹ̀ tí ẹ fẹ́ káwọn ọmọ Yorùbá gbádùn, àwọn ọmọ Ìgbò ńkọ́? Ṣe bá Anambra lọ́ní tí baba ńlá baba yìí ti ṣẹ̀ wá? Ṣe Anambra ló ti ṣẹ̀ wá? Ẹ̀ tún like àwọn ọmọ Ìgbò náà bẹ́ẹ̀ ṣe like àwọn ọmọ Yorùbá. Bàbá olórí burúkú, ẹ̀ ń launder owó tẹ jí lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ̀yin lọ fi dáṣẹ́ sílẹ̀ ní Togo. Ní Togo, ẹ̀yin lẹ ní three quarters asset tó wà ní Benin Republic. Bàbá Ọbásanjọ́, bí ògo ṣe ń jẹ́ ti Ọlọ́run, ẹ̀ ní kó kọ̀ọ̀kan jáde lórí ilẹ̀ ilé ayé yìí. Kẹ́dẹ̀ tó jáde, wọ́n máa lẹ̀yìn lókò pa ni. Ṣé gbọ́, bàbá Ọbásanjọ́? Kẹ́ tó jáde láyé, gbogbo mọ̀kùmọ̀kùn, rádaràdà, rédèrèdè, játijàti, yánnayànna tẹ̀ ń ṣe, wọ́n máa lẹ̀yìn lókò pa ni. Wọ́n ti ń lẹ̀yìn ní ice water, wọ́n ń sọ Ragolis water sí yín, wọ́n ń sọ pure water sí yín. Ó ti dójú ẹ̀ tán, wọ́n máa sọ yín lóko, wọ́n máa sọ yín lóko gbẹ̀yìn ni. Ẹ̀yin tiẹ̀ sí balẹ̀ ayé jẹ́ náà. Bàbá Ọbásanjọ́, bàbá Afẹ́ Babalọ́lá, aṣọ àlá yín, epo ti dà sí, orúkọ yín ti wọ́ mi, àtúbọ̀tún àwọn yín àtàwọn ọmọ yín gan kò lè bẹ́ ṣú ọmọ alálẹ́, kò ní gbẹ̀yìn lẹ́yìn. Ẹ ní rọ́nà gbégbá gbogbo billions tẹ jí, tẹ kó pamọ́. Ẹ̀yin lè fún King's College, King's University ní 10 million, ṣùgbọ́n ẹ lè dá títì ṣe lẹ́kìtì, ẹ lè supply oúnjẹ lẹ́kìtì. Gbogbo àwọn ọmọ Èkìtì ní Boko Haram ń wọlé lọ́n pa, ẹ rí kankan mú. Lọ́ọ̀yà emeritus, ẹ rí báyé yín ṣe rí, ẹ rí báyé yín ṣe rí. Bàbá Afẹ́nifẹ́ bíi Babalọ́lá, ẹ̀yin Afẹ́nifẹ́ bíi bàbá, ẹ̀ ń fún ìlú òyìnbó ní 10 million. Àwọn ọmọ ọmọ yín ń jẹ gba, wọ́n ń jẹ yánmọ́ṣu. Àwọn ọmọ yín ń jẹ, wọ́n ń jẹ búrẹ́dì láláìsí bọ́tà ń bẹ̀, wọ́n ń jẹ ìrẹsì, kò sómi ọbẹ̀ ń bẹ̀. Ẹ̀ ń kó 10 million, ẹ̀ ń lọ fún wọn ní King's College. How many millions lẹ fún wọn ní Nàìjíríà? Ẹ̀yin bàbá orí kò mọ kòtò tẹ wálé ayé máyà, Olúwa ti láṣìwèrè níyìn o. Ó lẹ́ẹ̀ní kó lọ síbi kankan, gbogbo ohun tó bá wù yín kẹ́ máa dán lára o. Èní ní human rights act day, wọ́n ń bọ̀ lẹ́nu ọ̀nà lẹ́yìn. Ẹ̀yin ará mi tẹ́ ń gbúrò mi, ẹ jáde síta, ẹ lọ fẹ̀dùn ọkàn yín wọ̀n nílé bàbá Afẹ́nifẹ́ bí Babalọ́lá. Èèyàn kan sọ pé Afẹ́nifẹ́ bí babaláwo, ẹ ti di babaláwo, ẹ ti ń mùjẹ, ẹ ń mùjẹ ọ̀dọ́. Àwọn ọmọ ọmọ yín tó máa ṣoríire, ẹ̀ ń jókòó lé wọn lórí. Olúwa ló máa dáná sí yín nídìí. Àtẹ̀yìn àti bàbá Ọbásanjọ́ àti jaga bandit, jaga nonsense, Jaga crazy, jaga madness of Babylon. Gbogbo yín lẹ̀jẹ̀ wà lọ́wọ́ yín, ẹ̀jẹ̀ àwọn ọmọ Yorùbá wà lọ́wọ́ yín, ó wà lórí yín. Ọlọ́run máa bí yín bọ́lá ṣe lóun máa bí yín nínú Ezekiel chapter 3 verse 18. A kìlọ̀ fún yín títí títí kẹ́ jáwọ́ nínú ìbàjẹ́, ẹ̀ jáwọ́. Àsìkò ti tó tọ́lọ́run fẹ́ túfùrọ̀ yín síta. Afẹ́fẹ́ ti fẹ́ àti rí fùrọ̀ adìyẹ yín. Ìka ènìyàn ní, apànìyàn ní yín, olè ní yín. Gbogbo owó tẹ fi ń bribe àwọn judges here and there, gbogbo ẹ̀ ní WikiLeaks. Ẹ lọ kẹlọ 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 sue WikiLeaks. Ọmọ àlè ní tẹ́ ẹ bá sue WikiLeaks. Ẹ lè sue Délé Fárótìmí tó bá bí pọ̀nrí bàbá ńlá yín re, ẹ̀yin àti bàbá Ọbásanjọ́. Ẹ lọ sue WikiLeaks tó gbé jáde pé ẹ bribe àwọn judges márùn-ún pẹ̀lú 1.4 million, $1.14 million. Ẹ̀yin ará mi, ọmọ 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 Yorùbá ògidì, ẹ multiply 1.14 million by 1,600. Ẹ wo bí àwọn bàbá olórí burúkú yìí ṣe ń waste owó wa, tó ń ná owó wa ní ìnákúnà, tó fi ń ṣòṣì bí ẹran aṣẹ́wó. Àwọn bàbá òṣì, bàbá àyà, àwọn bàbá má ṣàǹfààní èpè màlẹ́. Olúwa máa bínú sí yín. Olúwa ti kọjá ìmọ̀ṣẹ́ sí yín. Àṣírí yín ti tú, àṣírí yín ò tẹ̀ tú lásán. Olúwa máa wó yín balẹ̀ ni. Ó máa fojú ọlá yín, ó máa fi gbolẹ̀. Ó máa wó yín turuturu, ó máa sọ yín sínú omi bó ṣe sọ Fẹ́rò sínú òkun, omi òkun pupa. Tọ́lú ò bá dẹ̀ sọ bẹ́ẹ̀, mo gbàdúrà pé kí Ọlọ́run kó ní kí ilẹ̀ kó lanu bó ṣe sọ lórí Jeremiah chapter 22 verse 29 pé ìwọ lẹ o, ìwọ lẹ o, ìwọ lẹ o, kò gbọ́ ọ̀rọ̀ Olúwa, lánú kó bẹ̀rẹ̀ sí gbé àwọn bàbá bàbá Afẹ́nifẹ́bi, Babalọ́lá, àwọn Ọbásanjọ́, àwọn jaga bandit, àwọn jaga nonsense. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ jí owó, tẹ rò pé bẹ́ẹ̀ fẹ́ tọ́jú ẹ̀ fáwọn ọmọ yín, you dey play. Ṣọlọ́run ti sọ fún yín pé àwọn ọmọ yín ló máa inherit ẹ̀. Ẹ máa dájọ́, àwọn ọmọ Ọlọ́run lẹ máa filẹ̀ fún tí ògo gbogbo ṣe ń jẹ́ tọlọ́run. Ẹ máa filẹ̀ náà ni o, kò síbi tẹ́ ń kó lọ. Bàbá ọba ẹ Tinubu, wọ́n ti ń sọ pé bẹ́ẹ̀ ọmọ ẹ, bẹ́ẹ̀ ọmọ ẹ, bẹ́ẹ̀ ojúkú ló bí toró jojúkú ẹ. Mo hope pé kì í ṣe pé ìwọ náà kidnap ọmọ ọlọ́mọ. Ẹ̀yin bàbá rádaràda rédèrèdè, kí lẹ̀ lè ṣe látijọ́ ta ti ń rójú ẹ? Àárá àwọn ìyàwó tó bá àwọn ọmọ náà fún yín. Ẹ̀yin bàbá òṣì, àfi ikú ṣe bí àlà àbí agbátẹgbé sílé. Mr. Ọ̀tẹ́dọ́lá, Jimoh Ibrahim, gbogbo yín lẹ ní millions upon millions and billions. Kí lẹ fi ṣe? Ẹ kó dẹdẹ mọ́lẹ̀, yìí tẹ kó sínú pósí, yìí tẹ kó sínú soakaway, yìí tẹ bury. Kí lẹ fẹ́ fi ṣe? Kí lẹ rò pé máa bá yín lọ? Mbó lẹ rò pé máa bá yín lọ? Kò bá yín lọ síbi kankan. Ẹ jẹ́ kí n sọ fún yín, ẹ máa dàálẹ̀ ní tú ẹ ní gbogbo ẹ̀. Tẹ́ bá dàálẹ̀, ẹ ní mú kọ́bọ̀ jáde kó lórí ilẹ̀ Nàìjíríà. Bẹ́ẹ̀ bá fẹ́ kẹ́ lọ sí Australia, inú casket yìí náà lọ́ tún máa gbé yín padà wá, tó máa wá sin yín. Ṣẹ́ni tó ṣẹlẹ̀, ṣẹ́ni tó ṣẹlẹ̀ sí Uba, ó fọ ẹsẹ̀ ara ẹ̀ rìn wọnú plane ẹ̀, wọ́n gbé padà wá nínú casket. So tẹ́yìn náà bá fẹ́, ẹ sá lọ, ẹ ṣeré lọ sí Sokoto, ẹ ṣeré lọ sí Dubai, ẹ lọ sí Australia, ẹ lọ sí Canada. Níjọ́ tọ́lọ́run bá mú yín mọ́lẹ̀, inú casket, inú pálí pákó ló máa fi gbé yín padà wá. Tẹ́ bá dẹ̀ wà lórí ilẹ̀ Nàìjíríà, tẹ́ ṣe ń ṣe rádaràdá tẹ́ ń ṣe, òkò lẹ́ máa gbàgbẹ̀yìn. Wọ́n á fún òkò fọ́ yín lórí bí Ọlọ́run ṣe fòkò fọ́ àwọn Amorites lórí. Oko ló máa fi lù yín pa. Ẹ̀yin bàbá olórí burúkú, ẹ̀yin ẹ̀yin ajẹmájẹkẹ́ni yó amúnilọ́wọ́ dání, ẹ̀yin má ṣàǹfààní èpè máa le. Inú mi dùn pé ní Kírísítẹ́nì ní ìyà ń bẹ fún gbogbo yín. Gbogbo habitation yín shall become desolate. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Gbogbo ohun tẹ́ bá ní lọ́wọ́ tó jẹ́ ìkà, tó jẹ́ ibi, ẹ máa ṣe, ẹ máa kàn dín nídìí iyọ̀ pẹ̀lú bí ògo ṣe ń jẹ́ ti Ọlọ́run. Bàbá Afẹ́ Babalọ́lá, ẹ ti 95, ẹ máa gbàdúrà pé ìtókùnú ayé yín kó má jẹ́ in misery, in sorrow, in chaos, in calamity, torí ẹ ti ṣe Ọlọ́run. Ṣe rí délé tẹgbẹ́ yẹn? Nítorí òun nìkan, Ọlọ́run máa tún àṣírí gbogbo yín. Nítorí Délé tó gbé àyà síta, tó sọ òtítọ́, tí kì í ṣe pé ó bú yín.
Ó kọ sínú ìwé kẹ́ lè rí kà, kí àwọn ọmọdọ́mọ, àrọmọdọ́mọ ọmọ Yorùbá lè rí ka irú bàbá olórí burúkú tẹ jẹ́. Ẹ wá lẹ fẹ́ gbẹ fẹ́ ṣó ẹ̀ ní agbára tẹni. Ẹ gbà pé ẹ lágbára, pé agbára, gbogbo agbára nílẹ̀ àti òkè, ọwọ́ Ọlọ́run ló wà. Ẹ lágbára, ẹ̀yin fún ara yín, ẹ di ẹni yín, Ọlọ́run lè mú yín tú ẹ́ tí ò ní gba permission lọ́wọ́ bàbá ńlá bàbá ẹnì kankan, á mú yín tú ẹ́. Ẹ ṣọ́ọ̀kì lórí gbogbo gbogbo caviar tẹ́ ń jẹ, gbogbo salad tẹ́ ń rún mọ́nú, á ṣọ́ọ̀kì yín. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Gbogbo ní olówó tẹ́ pa pínrín jẹ, tẹ́ dákẹ́ bí omi inú àmù, tẹ́ pa pínrín jẹ bí ọbẹ̀ ṣáàsùn, tẹ́ ń jẹ́ kán máa pọ́jú lówó ọmọ Yorùbá ẹgbẹ́ yín, nítorí pé wọn ò gbé àwọn ọmọ tiyín, wọn ò rape àwọn ọmọ tiyín, wọn ò pa àwọn ọmọ tiyín. Ẹ kíá kan pọ̀ ọmọ mẹ̀kúnnù. Ṣé tán bá pa wá tán, Fúlàní lè fẹ́ jọba lé lórí? Ẹ̀yin lè máa ṣerú Fúlàní. Wọ́n á ṣe gómọ̀ ṣàdáyà fún yín. Ẹ jẹ ṣégeṣège nínú ìyà, ẹ jẹ bótobòto. Tẹ́ ẹ bá pa wá tán, ẹ̀yin ní Fúlàní máa fi ṣe súyà, wọ́n á fi yín ṣe pepper soup dánwò. Ẹ̀yin olórí burúkú, ẹni àánú, ẹ kówó náà dání, kí lẹ fi ṣe? Àwọn ọmọ tẹ kó fún náà, ṣe bí kokéènì náà fi ń mu káàkiri, náà fi ń dalẹ̀ ayé rú. Àwọn ọmọ tó ọ̀gbádùn, àwọn autistic children tẹ kó dání, àwọn ọmọ tẹ pé ọmọ ọ̀bànújẹ́ ló ń jẹ́ fún yín. Àwọn lẹ fẹ́ fowó tọ́, ẹ fẹ́ ṣàánú mẹ̀kúnnù. Nítorí mẹ̀kúnnù Ọlọ́run ṣe ń fún yín lówó yín o, pé kẹ́yìn náà lè ṣàánú fún wọn bí Ọlọ́run ṣe ṣàánú fẹ̀yìn gan lára, because àánú rẹ̀ rí gbà sẹ́yìn náà lè wà hardworking. Bàbá Ọbásanjọ́, ṣé education yín ló gbé yín débẹ̀ àbí agbára Ọlọ́run? Ìwé mélòó lẹ kà? Library tó belong to Nigeria, ẹ ti confiscate, ẹ ti sọ di tiyín. Ẹ sọ fún mi, ìwé mélòó lẹ kà? Yìí tẹ́ kọ́ gan, irọ́ lẹ pa síbẹ̀. Alábí Ìsámà ti já yín. Gbogbo ọmọ Yorùbá lẹ́yìn fẹ́ fà wálẹ̀. Ẹ̀yin náà lẹ́rẹ́ yìí, Adékúnlé, Benjamin Adékúnlé, ẹ̀yin náà dẹ́ mọ̀ ń pa Bọ́lá Ìgè. Ẹ̀yin lè jẹ́ káwọ́ lọ́wọ́ débẹ̀. Ẹ̀yin lọ ní kó má gbé Fábíọ́lá. Ẹ̀ ń dá gánmúso, ẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ni pé ẹ̀yin lè ayé wà lọ́wọ́ yín. Ọlọ́run sì gbà fún yín ni o. Ó fún yín lókun kẹ́ fi súnmọ́ òun, ṣùgbọ́n okùn yẹn lọ́lọ́run máa fi hang yín. Bàbá Ọbásanjọ́, okùn tọ́lọ́run náà sí yín yẹn, òun ló máa fi hang yín at the end of the day. Ẹ̀yin bàbá oníkòmọkùtọ̀, bàbá ọ̀kánjúwà, olè, olè níyín. Bàbá Afẹ́ Babalọ́lá, olè níyín. Ẹ ní tẹ́lọ́rùn, ìtẹ́lọ́rùn ò dẹ̀ ní dé bá yín, ìsinmi ò ní dé bá yín. Ewé ojú omi ò kì í nísinmi, ẹ ní nísinmi. Ìyí tẹ́ tọwọ́ bọ̀ yìí, tá láàárọ̀ bá ní kó da fún yín, tá lọ́sàn-án jẹ́ kó sọ yín, alálẹ́ máa yí dànù fún yín ní, á yí dànù. Gbogbo aṣọ àlàtẹ̀ ń kó káàkiri, Olúwa ti bẹ̀rẹ̀ sí ní depo sí. Olúwa ti bẹ̀rẹ̀ sí ní depo sí. Bàbá Afẹ́ Babalọ́lá, afẹ́nifẹ́ bí niyín, bàbá ìyà niyín. Àwọn ọmọ tẹ bí gan, tó bá rí gbogbo ohun tí ayé ń sọ nípa yín, wọ́n máa wọ ọmọ ẹkún mu ni pé àṣé bàbá rádaràda rédèrèdè ló bá wọn. Bàbá òṣì nìyín. Ẹ dẹ̀ máa rí jàǹgbàdì Ọlọ́run. Gbogbo ẹ̀dá tó bá ti sọ pé kò sí èèyàn kọ́kọ́ àfi òun àfòun, ó ń láti rí jàǹgbàdì Ọlọ́run. Ẹ máa rí jàǹgbàdì Ọlọ́run. Ẹ̀yin rèé yìí, Ọbásanjọ́ rèé, Tinubu rèé, ẹ ti sòdí àpò pọ̀, ẹ ti rò pé àrò mẹ́ta yín ò ní dọbẹ̀ nù. Olúwa ló máa yí dànù. Olúwa máa kọ́kọ́ akọ́kọ́ poison ẹ̀, á fún yín jẹ, á wá yí dà lé yín lórí. Ẹ̀yin bàbá kí bàbá, bàbá kí bàbá, bàbá tá béèrè búrẹ́dì tán gbókúta lé wa lọ́wọ́, táwọn ọmọ yín tán béèrè ẹja, tán fẹ́ já mú gàrí, ẹ fún wọn léjò kó máa ṣán wọn jẹ. Olúwa ló máa ṣán yín. Èdìdí ọ̀run ó máa fún yín pa ni. Àwọn alálẹ̀ wọ́n máa là yín mọ́lẹ̀ ni. The sun, ó wà nù Bíbélì. David ló sọ pé the sun shall not smite òun, òun yẹn ó máa ràn yín ni. Ẹ̀yin bàbá àkà, bàbá àrà àná, ẹ̀yin ajímáròrí, asùnmámòye, àkùkù kó tó kú, kó tí ò fẹ́ kú, Arọ̀run má fi lọ. Ṣe bẹ́ẹ̀ mọ ẹ mọ bí tí ẹ̀ẹ́lì wà, ẹ gbàbẹ lọ kẹlẹ́ máa dára orí burúkú tẹ̀ ń dánwò. Ẹ máa jẹ bàbá ńlá yèmí ni mo sọ fún yín. Ẹ ní jẹ́ ní dozen ojú pálí gross, ojú gross lẹ máa jẹyà yẹn. Tó bá dẹ̀ ń bọ̀, àwọn tó wà lágbègbè yín, wọn ò ní ṣàánú yín, torí ìyà Ọlọ́run ló fẹ́ dé bá yín. Ṣé gbọ́ mi, bàbá OBJ? Àwa wí tán wọn lẹ́yìn ẹbọra ẹbọra. Kíni yín, kìnìún yín tẹ́ ń gbé sílé, ẹ̀yin ló máa fàyà rẹpẹrẹpẹ níjọ́ kan. Ẹ túbọ̀ lọ kó kìnìún wá o. Ó ti pọ̀ ọmọ Bauchi, ẹ̀yin ló ń kù, ẹ̀yin fún ara yín ló kù tó máa ya jẹ, tó máa tí àyín to pieces. Ẹ̀yin bàbá oníkòmọkòtò. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, ẹni ní Human Rights Day. Human rights, ẹ lọ fẹ̀dùn ọkàn yín wọ̀n all over Lagos, all over gbogbo land Nàìjíríà, yí pé àní Ọlọ́run bẹ̀ mọ́ o. Ọlọ́run ti kú òun bẹ̀ nítorí àwọn apànìyàn tá a pè lólórí apànìyàn ni wọ́n. Ọlọ́run ò bá wọn sọ̀rọ̀ mọ́. Àtàwọn pásọ̀ oníkòmọkòtọ́, àwọn pásọ̀ tó yẹ kọ́ máa pàrókò fáwọn àwọn òṣèlú, àwọn gan-an, àwọn ló ń ṣọlọ́run olóṣèlú ló ń gbàdúrà fún wọn. Wọ́n jọ ń jí ni, wọ́n jọ ń jí ni. Àwọn ló ń gbàdúrà fún wọn. Wọ́n ti máa predict èèyàn kan ló máa wọlé instead kan sọ tọ́lọ́run fẹ́ kọ́kọ́ gbọ́. Wọn ò jẹ́ sọ. Àwọn òjò, àwọn pásítọ̀ òjò, àwọn pásítọ̀ tọ́lọ́run ò bá sọ̀rọ̀ mọ́, wọ́n ti lọ gbàgbára lọ́wọ́ èṣù, wọ́n ti tapo sórí oríṣiríṣi. Wọ́n wá wá sí ṣọ́ọ̀ṣì, wọ́n máa pariwo. Wọ́n ti sọ anointing di annoyance. Kò sẹ́ni tó fẹ́ gbọ́ wọn mọ́. Wọ́n ń pera wọn ní G.O. General olè, general olè, ọ̀lẹ, ọlọ́ṣà, olójú kòkòrò. General olójú kòkòrò ni wọ́n. Bó bá fún wọn lówó, bó bá nílẹ̀, wọn ní kó lọ tà kó tó gbàdúrà fún ẹ. Tó bá nílé, wọn ní kó sí ìdí ẹ̀ sí ṣọ́ọ̀ṣì. Ńbo lẹ́yìn náà ń kó tiyín lọ? Òtútù fẹ́ tẹ̀ ni. Ọ̀dọ̀ yín gan lọ́lọ́run máa ti bẹ̀rẹ̀ ìdájọ́. Ó ti sọ bẹ́ẹ̀, in his house, ilé Ọlọ́run gan ni pàṣán máa ti bẹ̀rẹ̀. Wàá nà yín wò ó. Kékeré ni yìí tán ṣe fún the seven sons of Sceva. Èṣù àná bótobòtó sí yín lára. Èyí aláìmọ̀kòtọ́ yìí, gbogbo agbára òfútùfù fẹ́ tẹ̀tẹ̀lẹ́ ní annoyance ni. Ẹ̀ ń dánú bí wà, ẹ̀ ń dójú tì wá. Ẹ̀yin ọmọ Yorùbá rádaràda rédèrèdè. Kékeré lẹ rí tó ń ṣe fáwa, ẹ̀rí tí Fúlàní máa ṣe fún yín. Ẹ lọ sọ̀dí àpòpọ̀ mọ́ wọn, kẹtú gbè wọ́n lẹ́yìn, kẹlẹ́ fẹ́ bá Ìbò jà, ẹ máa kú sọnù ni. Ṣẹ́gbọ́n tí mo sọ fún yín? Tán bá tún wú yín pé kẹ máa bọ̀, kẹ pàdé àpò pẹ̀lú àwọn káwọn jọ lọ tún lọ bá Ìbò jà, ẹ tìyín dé bá yín nìyẹn. Àwọn ọmọ Yorùbá ògidì ò ní tẹ̀lé yín. Àwọn olórí burúkú bíi tiyín náà ló máa tẹ̀lé yín. Àwa ò ní tẹ̀lé yín o. Kàkà ká tẹ̀lé yín, à á sowọ́pọ̀ pẹ̀lú Ìbò, à fight yín, torí olórí burúkú ni yín. Fúlàní dẹ̀ máa ṣe gómọ̀ ṣáàdáyà fún yín. Kékeré lẹ rí, ẹ máa rí wàsá. Ẹ lọ kẹ lọ jọyìn wọn. Ẹ̀yin bàbá oníkòmọkòtò, ẹ̀yin ọmọ Yorùbá gidi, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, èyí tọ́lọ́run tún fún mi sọ nìyẹn. Àwọn bàbá Afẹ́ Babalọ́lá, wọ́n ti fowó balẹ̀ ayé jẹ́. Wọ́n ń fowó ra òtítọ́, wọ́n ń gbérọ́ kalẹ̀, wọ́n ti dé òtítọ́ mọ́ àwọn èèyàn lẹ́nu. Ṣùgbọ́n mo dúpẹ́, mo yin Ọlọ́run lógo ipe Délé Fárótìmí will always be remembered by the authentic Yorùbás. A máa rántí ẹ̀. Tá a bá gba Yorùbá nation, tí ògo Ọlọ́run ṣe ń jẹ́ ògo Ọlọ́run, Délé Fárótìmí á jẹ́ president, nítorí olórí burúkú yín, kò sí kankan yín tó deserve ẹ̀. Tá a bá gba Yorùbá nation, tó ń bá bí pọ̀nrí bàbá ńlá bàbá yín rè, kẹ́ máa bọ̀, kẹ́ wá fẹ́ dára tẹ̀ dání Nàìjíríà. Ẹ rí wẹ̀ẹ́, ẹ̀yin gan ẹ wá mọ̀ pé àwọn ọmọ yín tó ń ṣe ọmọlúàbí ẹ, a kì í ṣe mùmú, a kì í ṣe mùmú, a dẹ̀ kì í ṣe múgùn. A ti já sí. Ṣé gbọ́n nǹkan tí mo sọ fún yín? A ti já sí. Ohun tó bá gbà, òun la máa fi fún. Ẹ̀yin náà rí wọ̀nyí, ẹ rí láàfin kùrẹ́ṣì, ẹ wá mọ̀ pé kò ságbára lọ́wọ́ yín. Ẹ̀yin bàbá onímọ̀kùnmọ̀kùn rádaràda rédèrèdè, ẹ̀yin ìyà, ẹ̀yin ọmọ Yorùbá dìde.
Ẹ tú síta lógúnlọ́gbọ̀n. Èní ni Human Rights Day. Ẹ lọ́ọ́ fẹ́ dúró ọkàn yín wọ̀n lọ́fíìsì Sanwó-Ogbó, Sanwó-Okú, Sanwó-Olú. Ẹ lọ́ọ́ fi wọn o. Ajá bàbá bọ́dí lọ́ọ̀nù nìyẹn. Ntọ́ba ní kó ṣe ló ń ṣe, máa ṣe bí apọ̀dà. Òun náà lọ́wọ́ nu EndSARS. Ẹ̀jẹ̀ EndSARS ló máa ń rún ẹ́, Sanwó-Olú. Ẹ̀jẹ̀ àwọn ọmọ EndSARS yẹn, ó máa bẹ̀rẹ̀ sí ní ké lórí ẹ̀. Ẹ̀yin ará mi, kò jù báyìí náà lọ lẹ́ni o. Olúwa tọ́jú wa, dì wá mú. December yóò ní dì wá lẹ́rù lọ, á dà àwọn òṣìkà, á gbá àwọn òṣìkà lọ. Ẹ̀yin governor, ẹ máa dára kára tó wù yín. Olúwa máa gbé yín lórí àpèrè yín, máa gbé yín kúrò ńbẹ̀. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. Ṣe ti gbọ́n tó sọ nípa Dàpọ̀ Abíọ́dún? Ẹ̀yin yòókù, ẹ máa retí ìyá tiyín náà ń bọ̀, á dọ́wọ́ yín láìpẹ́. Tèmi ò jù báyìí lọ lẹ́ni o. Ẹ̀yin ará mi, Olúwa á dì wá mú. Àní bá December yìí lọ. Ojú wa tó ṣe December, á ṣe January pẹ̀lú agbára Jésù. Bẹ́ẹ̀ ló ṣe máa rí, kò tún ní yí padà. Ẹ ṣé, ó dìgbà kan náà. Bye bye.